Indigenous Yorùbá people, a máa gbalẹ̀ wa padà. Èyí tó bù fún Kogi, èyí tó bù fún Niger, èyí tó bù fún Kebbi, pẹ̀lú àtìlẹ́yìn Ọlọ́run. The Democratic Republic of the Yorùbá, a máa gbà padà. Tí Nàìjíríà bá fẹ́ ṣẹjọ́ lé lórí, ó yá, àjọba fà á. Indigenous people ni wa, indigenous land wa ni. Àwa la ní, Ọlọ́run ló ṣe. Àwọn bá wa, wọn ò lè bá yín fà á, ṣùgbọ́n àwa máa bá yín fà o. Àwa dédé ìgbà, dédé àsìkò tọ́lọ̀ nílé ìrànlọ́wọ́ fún wa yìí, a máa gbalẹ̀ wa. Káì, a máa gbalẹ̀ wa. Bẹ́ẹ̀ ni mo sọ, gbogbo ẹni mo fi sọ, a máa gbalẹ̀ wa. Ìjọ yín ó ti pín, ó ti dópin, ó ti bàjẹ́. Gbogbo àwọn ti bèèrè yín wó, àwọn onílẹ̀ ti pa gbogbo yín. A máa gbà ó clear, ilẹ̀ wa ni. Ṣe rí àwọn Núpé, ìgbà tí Ọ̀yọ́ Empire tó ti bọ́ sọ́wọ́ pé kò jẹ́ empire mọ́, wọ́n wá sí Ọ̀yọ́ Empire, wọ́n jagun kóbẹ̀, wọ́n rù níbẹ̀ o. Tó tẹ bá rí Tápà àbí Núpé níbẹ̀, kì í ṣe pé ọmọ bẹ̀ ní, ó wà ní látọ̀dọ̀ tí wọ́n ní, kì í ṣe ọmọ bẹ̀. Àwa la ní indigenous land wa. Wọ́n gbọ́dọ̀ níbẹ̀ for years, but ọmọ Yorùbá, wọ́n tún padà wá gba ilẹ̀ yẹn. Wọ́n tún wá rule àìmọye, wọ́n tún gbogbo yẹn tún wá búyọ lẹ́yìn tó gbà padà lọ́wọ́ àwọn Núpé. Wọ́n ń pè ní Niger State. That's why tẹ́fẹ̀ẹ́ ṣì máa rí nínú Kwara, ẹ máa rí àwọn Núpé dáadáa, which is Tápà. Ẹ máa rí Tápà ń bẹ̀ dáadáa, especially tẹ́ bá lọ sí Rasarẹ́kì, ẹ máa rí wọn dáadáa. Wọ́n wà bẹ́ẹ̀ àti ìgbà yẹn wọ́n ti wà bẹ́ẹ̀. Bọ́tọ̀ ọmọ Yorùbá padà, ẹ lọ kàtọ̀ náà, wọ́n padà gbá ilẹ̀ wọn yìí. Kó tó wá di báwọn amúnisìn, wọ́n tó wá kúkú fọ́ gbogbo ẹ̀ lójú. Ẹ wá ń pàtó, a máa gbà o, a máa gbà. Ọlọ́run ló fún wa, kì í ṣe yìí. Ilẹ̀ wa ni, a máa gbà. Èyí tá a fi ilẹ̀ Oǹdó ni, Ẹdó ni, kí ká ṣe wo Ẹdó. Ọ̀rọ̀ mi, ọ̀rọ̀ lórí yẹn ọ̀tọ̀ ni. Bọ̀ṣẹ́ lè lójúkorojú olè tẹ̀ ń jà yìí, tẹ̀ ń pè lọ́yìn, tẹ̀ ń kulẹ̀ wa, ẹ wá fẹ́ gbé ló, ẹ fẹ́ gbé lódìdí. Irú olè burúkú làwọn eléyìí náà? Ṣé èèyàn làwọn eléyìí ṣá? Àwọn bá dẹ̀ dákẹ́ síbẹ̀, wọ́n ń wò kí wọ́n ṣẹ̀ fẹ́ sọ pé gómìnà ti gbàgbára, local government chairman gbàgbára, wọ́n gbàgbára lọ́wọ́ bẹ́ẹ̀. Ọ̀yọ́ Empire yìí tẹ̀ rí gbogbo nǹkan táwọn pín wẹ́lẹ́wẹ́lẹ́ yìí, local government kìíní kan, gbogbo ẹ̀ ló ṣe ní ètò ní Ọ̀yọ́ Empire tẹ̀ rí bí ti democracy gbogbo tó wà nìyẹn. Àwọn fúnra ara wọn ṣe oríṣiríṣi democracy. Irọ́, kò dàbí tàyọ̀ Empire níbi tí wọ́n pè ń Kwara àkókò fẹ́ jì. Ọ̀run ò ní gbà fún yín, ayé ò ní gbà fún yín, àwọn onílẹ̀ ò ní gbà fún yín. Ẹ ti ṣe oppression yẹn, ti ṣe olè yẹn, ti ṣe ti pẹ́, ó ti kọjá. Democratic Republic of the Yorùbá, ẹ gbà bẹ́ẹ̀. Kwara wà bẹ́ẹ̀, I'm part of Kogi. Àwọn obìnrin gbogbo Kogi, èso mi tọ́nà fi pín fún wa yẹn ní tiwa. Kwara tó ní gbogbo tẹkúnnu tẹ lọ jí tẹ̀ ń jí o, ẹ̀yin alápapọ̀ onípìnkúpin olè ẹ̀yin ni o. A máa gbà o. Òtí Federal Republic of Nigeria bá ní bákan yẹn, àpàdé ní international court ní òlè ìrọ̀rùn ní indigenous land ní ti indigenous people. Ààyè ò ṣe é gbà. Ẹ lọ ka charter ẹ, ẹ lọ ka dáadáa. Kò sí nǹkan tó jọ láíláí. Ẹ̀yin ọba wa jókòó, ẹ wá lẹ́yìn ọba, ọba kìíní adẹ̀sọ, ẹ wá sọ pé ọba wo ni yìí? Ẹ sọ̀nà tẹ̀bí ṣojú iná ṣe ṣe ládàradà ẹ lóhun tó jẹ́ òkú yìí lára òkú tọ́lọ̀ ń lò kò sí gbogbo ilẹ̀ Yorùbá tọ́lọ̀ wò gbogbo sí. Mo dídì ìgbésí Ọ̀yọ́ Empire yìí jáde. Kò sí ibi Yorùbá kankan, mo máa ń sọ ọmọ ológun ọmọládé ní gbogbo wa, kò sí ibi kankan nílẹ̀ Yorùbá tọ́lọ̀ wò gbogbo sí, kò sí. Ó dídì wá pariwo ti Ọ̀yọ́ Empire yìí, wọ́n bá ń bu nǹkan tó jẹ́ heritage tí ẹ̀yin dákẹ́ síbẹ̀. Sọ ọba ta ní ọba wo, ọba wo? Nígbà tó ti kúkú gbà lọ́wọ́ yín, nígbà àwọn colonial ti gbà, àwọn ìlú Federal Republic yìí náà ṣe bẹ́ẹ̀ ti gbọ́. Ẹ̀yin náà kúkú máa ń pè ẹ bá ń sọ òyìnbó, tó bá ní kẹ́ máa sọ òyìnbó rádaràda, ẹ̀yin náà kúkú máa ń sọ Federal Republic of Nigeria. Àbẹ́ẹ̀ kì í ṣe republic, àbẹ́ẹ̀ sọ òyìnbó yẹn.
Kóra wọn jọ lẹ́sẹ̀ ló ṣe jẹ́ kankan náà. Ẹ mọ̀ pé wọ́n jẹ́ kankan mọ́, wọn ní ọ̀kan mọ́. Ẹ wá ń lò wọ́n láti ṣiṣẹ́ ibi. Kí ló dé tẹ̀ ní kọ́nùkà